Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa nílùú Bethlehem. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ lójú sánmọ̀, ẹni tí ó jọba ayé ayérayé, àwa sì ń tẹríba fọ́ba tàbí lónìí. Ẹ ǹlẹ́ o gbogbo ẹ̀yin ènìyàn, a kú déédé àsìkò yìí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Kilarigbo. Òun náà ni a ti ń kí gbogbo yín pé a kú ọdún o, a kú ìyèdún, ọdún á yabo.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọdún lọ sópin o, bàbá mímọ́, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí ó pa wá lẹ́kún o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o bàbá rere. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, mo kí n pé a kú déédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Mo ń fi àkókò yìí kí yín pé a kú ọdún o, a kú ìpalẹ̀mọ́ ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run ọba á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Ohun tí ó pa wá lẹ́kún, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá láti ìkànnì Kilarigbo TV náà ni mo ti ń kàn sí yín. Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ lóní pẹrẹwu, ẹ jẹ́ kí n fi tó yín létí àwọn nǹkan tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tá a máa fi bẹ̀rẹ̀ ètò lónìí, òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní iléèwé gíga ti Bàṣọ̀run lọ́hùn-ún nípa ti ayẹyẹ àwọn ọmọdé tí olórí Naomi àti Hamzat Oríyọmí, eléyìí tí wọ́n ṣe fún àwọn ọmọ wẹ́wẹ́ tí àjálù burúkú tí ó mú ẹ̀mí àwọn èèyàn lọ tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo nǹkan tó ń lọ lórí ẹ̀, òun náà ni a ó jẹ́ kẹ́ ẹ máa gbọ́ lórí ètò Bó Ṣe Ń Lọ lónìí.
Ilé-ẹjọ́ ti pàṣẹ wípé kí Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi pẹ̀lú ọ̀gá àgbà iléèwé tí ìṣẹ̀lẹ̀ ìtẹnipa ní Ìbàdàn ti ṣẹlẹ̀ kí wọ́n wà ní àhámọ́ ọlọ́pàá ná títí tí ìgbẹ́jọ́ ọ̀rọ̀ wọn yóò fi bẹ̀rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni ọmọ tó lé ní 30 ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ètò kan tí Olórí Naomi gbé kalẹ̀ láti dun àwọn ọmọdé nínú fún ayẹyẹ Kérésì tọdún yìí. Oríṣiríṣi ohun náà ni ìhà tí àwọn ènìyàn kọ sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Bí àwọn kan ṣe ń dẹbi ru ìjọba wípé tí ó bá jẹ́ wípé ọwọ́ oníkálukú tó ẹnu níwọ̀nba ni ìbá má tiẹ̀ ti sí èrò rárá níbi tí wọ́n ti pe ètò wípé wọ́n fẹ́ fún àwọn ọmọdé ní owó àti ẹ̀bùn. Bẹ́ẹ̀ ni àwọn míì sọ wípé oore lásán ni Alhaji Hamzat àti Silekunola fẹ́ ṣe eléyìí tí ó tún fẹ́ di mọ́ wọn lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni àwọn míì sọ wípé ẹ̀bi wà lọ́wọ́ àwọn èrò míì tí wọ́n wà níbẹ̀ tí èrò wọn yàtọ̀ sí ohun tí wọ́n ní kí wọ́n wá ṣe níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣe ń fi ọmọ sọ̀kò. Gẹ́gẹ́ bí ìròyìn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ni wọ́n sun gbọ̀ngàn tí wọ́n fẹ́ lò fún ètò yìí nínú ọgbà iléèwé yìí mọ́jú. Tí àwọn míì sì sọ wípé eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún àwọn ènìyàn ìlú àti àwọn tí wọ́n wà nígbẹnu ètò báyìí láti túbọ̀ mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn, pàápàá jùlọ lórí àṣà kíkó ènìyàn jọ ní àwùjọ àti ọ̀nà láti tukọ̀ ètò tó bá ní èrò nínú gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ṣe máa ń ṣe.
Adájọ́ àgbà ilé-ẹjọ́ májísírèètì kan ti ní pé kí wọ́n dá olórí Naomi àti Hamzat Oríyọmí padà sí àhámọ́ lórí ọ̀rọ̀ àjálù burúkú tó ṣẹlẹ̀ ní iléèwé gíga Báṣọ̀run ní ìlú Ìbàdàn lọ́hùn-ún, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún fún àwọn ọmọdé, eléyìí tí ó fa ikú àwọn ọmọdé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣèṣe níbi ayẹyẹ ọ̀hún náà, ní eléyìí tí wọ́n ń gbèrò láti pín oúnjẹ àti nǹkan ọdún fún àwọn ọmọ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń lọ lórí ọ̀rọ̀ yìí tí ó ti ń jà ràìnràìn káàkiri lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń sọ, pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ní ọ̀rọ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ni wípé kò síbi tí irú nǹkan báyìí ò ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo ọ̀nà náà ni àwọn ń gbà láti rí wípé nǹkan bí ebi àbí pé àwọn èèyàn ò róúnjẹ jẹ ní ìlú Nàìjíríà ó dópin. Báwọn ṣe ń fún àwọn èèyàn lóúnjẹ ní ọ̀tún náà làwọn ń fún àwọn èèyàn lóúnjẹ lósì. Àwọn sì mọ̀ wípé ohun tó dáa náà ni àwọn èèyàn fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ̀bi púpọ̀ wà lọ́wọ́ àwọn tí wọ́n ṣe àkójọpọ̀ ayẹyẹ yìí, torí wípé wọn ò ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe láti fi gbáradì fún àdírù àlejò tí wọ́n fẹ́ gbà yìí. Lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn tún sọ lórí ọ̀rọ̀ yìí náà ni wípé ṣáwọn òbí àwọn ọmọ yìí la máa dá lẹ́bi ni, torí a gbọ́ wípé à ń ṣe làwọn òbí kan tiẹ̀ ń ju àwọn ọmọ wọn látòrí fẹ́ǹsì ọgbà náà ń pé kó ṣáà lè wọlé káwọn náà lè kópa nínú ayẹyẹ náà. Ọ̀pọ̀lọpọ̀ òbí gan ni ò fi nǹkan kan sínú àwọn ọmọ wọn gẹ́gẹ́ bí oúnjẹ kó tó di wípé wọ́n tì wọ́n lọ́gọ̀ọ́ sọ́hùn-ún ní pé káwọn náà lọ kópa nínú ayẹyẹ yìí. Ǹjẹ́ olórí Naomi àti Hamzat Oríyọmí tí wọ́n ṣe àkójọpọ̀ ayẹyẹ la máa dá lẹ́bi lórí ọ̀rọ̀ yìí, àbí àwọn òbí tí wọn ò ṣe àmójútó àwọn ọmọ wọn ni a máa dá lẹ́bi? Ọ̀rọ̀ ṣì ń lọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n gbogbo bó bá ṣe ń lọ lórí ẹ̀, òun náà ni a ó máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ.
Condolences to those who lost the family members. But it is good to give. I have been given out foodstuffs, commodities, including envelopes and Bourdillon for the last 25 years. I've never experienced this kind of incident because we are organized, prone to discipline, and if you know you don't have enough to give, don't attempt to even give or publicize it, is the question. Now, every society, even in America, they have food banks. They have hungry people. In Britain, they have food banks. They have warehouses. They are organized. They take tokens to be in line and take turns to collect. It's unfortunate. We just have to. It's a reflection in our bus stops where we don't even want to be on queue before we rush into the vehicle. It is very sad, but we continue to learn from our mistakes. To me, I see this as a very grave error on the part of the organizers.
Ṣé bí wọ́n níbi tẹ́lẹ́kún ti ń sunkún, òun náà ni aláyọ̀ tí ń yọ̀. Kí ọba òkè kó má jẹ́ kí ayọ̀ kó tán lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Lórí ọ̀rọ̀ yìí náà ni gbajúmọ̀ olórin tàkasúfèé nílẹ̀ yìí Eedris Abdulkareem ti jáde lórí ẹ̀rọ ayélujára ń pé kí gbogbo àwọn èèyàn pátá kí wọ́n bá àwọn dúpẹ́ eléyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí lónìí. Bí a ò bá gbàgbé, olórin yìí náà ti la púpọ̀ kọjá nínú ọdún yìí gẹ́gẹ́ bí ní gbogbo ìgbà tí wọ́n fi ní àìlera kan tí wọ́n sì wà ní ilé ìwòsàn fún ìgbà púpọ̀ kó tó di wípé ìyàwó wọn fi kíndìnrín kan lẹ̀ fún wọn láti fi lè dóòlà ẹ̀mí wọn. Olórin yìí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá ẹ̀mí òun sí, tí ó ń fún òun ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì láti lè gbé ìgbé ayé ọ̀tun. Bákan náà ni ó ní kí àwọn èèyàn máa bá òun dúpẹ́ lọ́wọ́ ìyàwó òun, olólùfẹ́ òun, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ tí ó fi kíndìnrín.
Rẹ̀ sílẹ̀ láti fi dóòlà ẹ̀mí òun. Ẹ̀yin tèmi, a bá wọn dúpẹ́, a bá wọn yọ̀. Ẹ rí wípé irú ìfẹ́ eléyìí ṣọ̀wọ́n, ká tó lè rí ẹni sá sọ pé nínú kíndìnrín tèmi méjèèjì, jẹ́ kí n fún ẹ ní ìkan bẹ́ẹ̀ kí ìwọ náà kò fi lè wà lálàáfíà. Ó ṣọ̀wọ́n o. Ẹ jẹ́ ká kí ìyáàfin Abdulkareem ń pé wọ́n ṣe dáadáa. Káwa náà ká sì máa rí eléyìí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ aya mi tòótọ́, ọkọ mi tòótọ́, kò ń ṣorí ahọ́n nìkan. Tíjà bá dé, ǹjẹ́ a lè dúró táwọn tá à ń pè lólólùfẹ́ wa bí? Ǹjẹ́ a lè fi gbogbo nǹkan sílẹ̀ láti fi jà fún ẹ̀mí wọn? Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe Ń Lọ náà la ṣì wà. Mo lérò pé ẹ̀ ń gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ má lọ bí kankan, mò ń padà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń fetí gbọ́ mi, tẹ́ ń fojú wò mí, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ẹ máa kéré oko délé lágbára Elédùmarè, torí pé wọ́n ní gbọgbọgbọ báyìí wọ́n lọ́wọ́ yọ dorí lágbára Elédùmarè, ẹ máa yọjọ̀ tá lọ ní o. Gbogbo ẹ tó bá ti ní pé kó mọ̀ jẹ́ èèyàn, yálà ìdílé ni, àárín ọ̀rẹ́ ni, àárín ẹbí ni, tó bá ní pé wọ́n tó wà nírìn àjò ò ní kéré oko délé, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè ó máa forí gbé gbogbo nǹkan tó bá ṣe ni lágbára Elédùmarè. Owó kì í dólókun, owó kì í dọ́lọ́sà lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé ọ̀dà, owó kò ní dá yín o. Wọ́n ní mọ̀ rojú sojú pé bó bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Wọ́n ní mọ̀ rojú sojú bá ta bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ní pé ìwọ tó ń wò mí nú ilé lónìí, pé nǹkan kan tó ń dùn ọ́ lọ́kàn, pé òun ò ní jẹ́ kó rọ́nà àbáyọ sí, irú ẹni bẹ́ẹ̀ kò ní rojú sojú o, torí pé wọ́n ní mọ̀ rojú sojú, ìjọ́ tí jìmèrè bá ti gungi aládìí, ìjọ́ náà ní jìmèrè kì í rojú sojú. Gbogbo ẹni tó bá ti ní pé kémi àti ẹ, èmi àtiwọ́ tó ń wò mí lé, wípé ibi ọdún kù sí pé kiri ayọ̀ ẹ mọ̀ tó ọ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè, ire ayọ̀ ẹ á tó ọ lọ́wọ́, wà tó wá jẹrú ẹni bẹ́ẹ̀ máa yé ni lágbára Elédùmarè. Mo kí gbogbo ojú tó ń wò mí lé pé lágbára Elédùmarè, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi nínú ilé ò ní di. Orúkọ èmi tí mo ń sọ̀rọ̀ yìí ni Spiritual Eminence Adéyínká Àdìsá Ṣàngóládé Arífánlájogún, tí mo jẹ́ ààrẹ ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ fún gbogbo àgbáyé. Mo ṣe ládùúrà fún yín wípé gbogbo nǹkan kí nǹkan tó ń dùn yín lọ́kàn lágbára Elédùmarè, Elédùmarè á bá mi bòróró òtura sí fún yín. Yálà ìwọ tó ń wọ́ ọmọ ni, tàbí ìwọ tó wà lókè òkun ni, tó jẹ́ pé wọ́n ń fi ìwé gbèlú ẹ̀ jẹ́ ọ́ níyà láì mọ iye ọdún tó yẹ kó o ti gbà, lágbára Elédùmarè, ẹ̀tọ́ ẹ̀ tán fi ń jẹ ọ́ níyà ẹ̀, lágbára Elédùmarè, ó ti dópin láti ní lọ. Yálà ìwọ tó wà lókè òkun ni, tó jẹ́ pé ipò tó yẹ kán fi ọ́ sí, wọn ò fi ọ́ síbẹ̀. Yálà ìwọ tó jẹ́ wípé wọ́n ń fojú físà pan ọ ni, àbí ìwọ tó jẹ́ wípé o ti ń lé ọmọ láti ọdún yìí ò rí, láti ọdún yìí ò róyún ní àbó, àbí ìwọ ọkùnrin tó ò lè fún obìnrin lóyún. Mo ń fàsìkò yìí sọ wípé ẹ kàn sí mi, ẹ pè mí, lágbára Elédùmarè, gbogbo ẹ̀ ìṣẹ̀ṣe ajẹ́kódẹ̀rọ̀. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ pé báwo ni iṣẹ́ ṣe lè kàn yín lára, gbogbo ibikíbi tẹ́ bá wà lórílẹ̀‐èdè àgbáyé, yálà Amẹ́ríkà lẹ wà, London ni, Brazil lẹ wà ní, Europe lẹ wà ní, Asia country lẹ wà ní, Malaysia ní, South Africa ní, gbogbo ibi tẹ́ bá wà pátápátá, DHL kò síbi tẹ́ wà nídìí all over the world tó jẹ́ pé a kì í send iṣẹ́ síbẹ̀. DHL la máa ń lò. Fún àǹfààní ìwọ tó bá nídìí ìrànlọ́wọ́ kan tàbí kejì, Elédùmarè ló máa ṣe o. Ṣùgbọ́n nǹkan tí mo tún wá fẹ́ sọ fún yín, gbogbo ẹni tó bá ti pè mí, ẹ make sure wípé ẹ gbóhùn mi tàbí pé kẹ́ ẹ pè mí sórí fídíò, kẹ́ ẹ rí ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, nítorí wípé àwọn onírọ́ ti pọ̀. Lágbára Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń fetí gbọ́ mi, tẹ́ ń fojú wò mí, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ẹ máa kéré oko délé lágbára Elédùmarè, torí pé wọ́n ní gbọgbọgbọ báyìí wọ́n lọ́wọ́ yọ dorí lágbára Elédùmarè, ẹ máa yọjọ̀ tá lọ ní o. Gbogbo ẹ tó bá ti ní pé kó mọ̀ jẹ́ èèyàn, yálà ìdílé ni, àárín ọ̀rẹ́ ni, àárín ẹbí ni, tó bá ní pé wọ́n tó wà nírìn àjò ò ní kéré oko délé, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè ó máa forí gbé gbogbo nǹkan tó bá ṣe ni lágbára Elédùmarè. Owó kì í dólókun, owó kì í dọ́lọ́sà lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé ọ̀dà, owó kò ní dá yín o. Wọ́n ní mọ̀ rojú sojú pé bó bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Wọ́n ní mọ̀ rojú sojú bá ta bá ti wọnú ojú, ojú kì í rojú sojú. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn Tó bá ti ní pé ìwọ tó ń wò mí nú ilé lónìí pé nǹkan kan tó ń dùn ọ́ lọ́kàn pé òun ò ní jẹ́ kó rọ́nà àbáyọ sí, irú ẹni bẹ́ẹ̀ kò ní rójú sojú o. Torí pé wọ́n ní mọ̀ rójú sojú, ìjọ́ tí jìmèrè bá ti gungi aládìjọ́ náà ní jìmèrè kì í rójú sojú. Gbogbo ẹni tó bá ti ní pé kémi àti ẹ, èmi àtiwọ́ tó ń wò mí lé wípé ibi tó ọdún kù sí pé kiri ayọ̀ ẹ mọ̀ tó ọ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ lágbára Elédùmarè, ire ayọ̀ ẹ á tó ọ lọ́wọ́, wà tó wá jẹrú ẹni bẹ́ẹ̀ máa yé ni lágbára Elédùmarè. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wò pé kọ́rọ̀ èmi àti ẹ mọ̀ dayọ̀, lágbára Elédùmarè, ọ̀rọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀ ò ní dayọ̀. Lẹ́ẹ̀kan sí, èmi tí mo ń sọ̀rọ̀ ẹ ní Spiritual Eminence Adéyínká Àdìsá Ṣàngóládé Arífánlájogún, ààrẹ ọba ògbóni ìgbà ìwáṣẹ̀ gbogbo àgbáyé láti ìlú Ilé-Ifẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí wípé gbọgbọgbọ lọ́wọ́ yọjọrí o, ẹ máa yọjọ̀ tá lọ ní lágbára Elédùmarè. Nǹkan kí nǹkan tó bá jẹ́dùn ọkàn, ẹ pè mí sórí nọ́mbà tí mo sọ fún yín, +2316019363627. Á dáa fún yín o, ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.